Ẹ káàsán o, ẹ̀yin ọmọ Yorùbá ògidì. Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ́ta, ẹ kú ojoojúmọ́, ẹ kú ìfaratì, ẹ kú ìfọmọ ènìyàn ṣe, ẹ pẹ̀lẹ́, ẹ kú ìrọ́jú. Èmi náà tún ní o, ọmọ Yorùbá ògidì, àbúrò yín, ẹbí yín, ìbátan yín, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, Dr. Mọ́ọ̀mí Lawal. Mo kí yín, mo kí yín o. Bí ṣe máa ń sọ, a dúpẹ́ fún Ọlọ́run, torí tí ò bá sí Ọlọ́run ni, kò sí àwa. Àwa dúpẹ́ pé Ọlọ́run ṣì wà pẹ̀lú wa. Àwọn alálẹ̀lẹ̀ gan wọ́n ń tì wá lẹ́yìn. Bó ṣe wù kó burú tó, wọ́n ní kò ní burú títí ni kó má kẹ́nìkan mọ́ ni. Ẹni tó máa kù láàmú. Ṣùgbọ́n nínú ìta wà yìí, Ọlọ́run wà pẹ̀lú wa. Ẹ má fòyà, ẹ̀yin ọmọ Yorùbá. Ogun ò ní le títí tí sẹ́ẹ̀ ká sá lọ sọ́run. Ilé ayé yìí náà láti máa parí ẹ̀. Ogun dẹ̀ ń ṣẹlẹ̀ lórí káàkiri orílẹ̀-èdè ayé, torí kálukú ń jà ìjà tiwọn. Ìjà tiwa làwa náà ń jà yìí o. Àwọn ọmọ Yorùbá ògidì, a dẹ̀ máa jẹ àjàyè, àjàyọrí, àjàṣẹ́gun, òun la máa jà. Mo tún ní kí n pe àkíyèsí wa sí awuyewuye nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè bẹ̀yẹn tá a pè ní Nàìjíríà. Ẹ̀yin èèyàn mi, Ọlọ́run jẹ́ ká lágbà, Ọlọ́run jẹ́ ká lágbà o. Ó dàbí pé àwọn àgbà wa, mẹ́wàá ti ṣe wọ́n, mẹ́wàá tó ṣe wọ́n, wọn ò mọ̀ pé mẹ́wàá ṣe wọ́n. Ọlọ́run má jẹ́ kí mẹ́wàá yẹn di 25 mọ́ wọn lọ́wọ́. Wọ́n ti sàn nǹkan ríbi nù, wọ́n ti sàn nǹkan rabata nù. N tó kù ni pé kó má sọ ẹ̀mí wọn nù. Wọ́n ti sọ nǹkan nù o. Wọn ò value n tọ́lọ́run gbé fún wọn. Wọn ò appreciate the gift tí Ọlọ́run gbé kalẹ̀ sí orílẹ̀ ìlú yẹn. Ohun tí òde ṣe yé wọn ni pé gbogbo àwọn ẹ̀yà tó kù tó wà lórílẹ̀ Nàìjíríà, àkàbà wa náà ni gbogbo wọn ń gùn tó fi ń lọ síbi tó ń lọ. Tó bá dúró lẹ́kọ̀ọ́, kán wá gbà wá nílẹ̀, kán wá gbà wá ní omi wa, kán máa fi ṣe business, wọ́n á tẹ̀ wá mọ́lẹ̀, wọ́n á fi gun òkè. Ẹ rí i pé gbogbo wọn náà fẹ́ wá sí àárín Èkó, náà fẹ́ wá sí Ìbàdàn, náà fẹ́ wá ṣoríire. Àti ọmọ Ìgbò ni o, àtàwùsá ni o. Ẹ wo gbogbo òkò yìí wá, ẹ wo gbogbo area tẹ́ ń pè ní Lẹ́kí, àfọ̀fọ̀ àwọn tó wà ń bẹ̀, àwọn ọmọ Ìgbò ló ra lé síbẹ̀. Tẹ́ bá lọ sí Ìkòyí, tẹ́ lọ sí Victoria Island, àfọ̀fọ̀ àwọn tó wà ń bẹ̀, Ìgbò àtàwùsá ni. Àwọn ọmọ Yorùbá ta ní nǹkan wá gan, wọn ò járí lò. Ṣùgbọ́n àwọn ò bá wọn struggle pé a fẹ́ wá sí Kano, a fẹ́ wá sí Kaduna, a fẹ́ wá sí Gombe. A bá wọn struggle pé a fẹ́ wá sí Abakaliki, Nnewi, Enugu, Akwa Ibom. Ìyẹn ló ṣe jẹ́ kí ó yẹ kí àwọn àgbà wa máa ronú pé kí ló dé tí gbogbo wọn ń ranjú mọ́ wa, tó ń ranjú mọ́ orí ilẹ̀ wa, torí pé a special, àwa unique. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tólúkálukú wọn ò lè lọ sí orí ilẹ̀ tí bàbá ńlá bàbá wọn gbé fún wọn, kó lọ gbádùn ẹ̀? Àwa Yorùbá kì í lọ káàkiri. Tá bá lọ trade, a máa padà wálé ni. Àwọn fẹ́ fi orílẹ̀ wa, ilẹ̀ bàbá wa, wọ́n fẹ́ fi ṣe orísun wọn, wọ́n tẹ̀ tún fẹ́ gbà lọ́wọ́ wa. Àbẹ́ẹ̀ rí pé àwọn Fúlàní ń sọ pé ibi tó bá wà wọn làwọn lè jẹ̀ sí, àtàwọn àti Fúlàní àti màálù wọn. Àwọn ọmọ Ìgbò náà sọ pé there is no, Lagos is no man's land. Ṣé Eze làwọn ọba wa ń jẹ́, àbí ọba, àbí Yorùbá lọ bá wọn jìjàkadì lẹ́nugun, Nnewi, Abakaliki? Ṣùgbọ́n tó ṣe dàbí pé ó fẹ́ dàbí pé àgbà òṣì, àgbà ìyà, àgbà òpònú làwọn àgbà wa, torí tó bá value ohun tí Ọlọ́run gbé fún wa, ohun tá a ní, wàláì, 1 inch of our land, wọ́n á rorí lẹ́ẹ̀mejì kó tó láwọn tà fún àjòjì. Bọ́tọ́ máa lè ní wọ́n. Owó ti jàrá bẹ́ẹ̀ mi wọn. Wọ́n fẹ́ràn owó ju Ọlọ́run lọ. Wọ́n fẹ́ràn owó ju ẹ̀mí wọn lọ. Wọ́n fẹ́ràn owó ju ọmọ wọn lọ. Wọ́n fẹ́ràn owó ju ìbátan wọn lọ, àtúbọ̀tún wọn, heritage wọn, posterity wọn. Wọ́n fẹ́ràn owó, but owó máa tán, èèyàn ló máa kù. But nínú ìtàn bá lọ yìí, lẹ́yìn tó owó wọn bá tán, ẹ̀sín, ìyà àtòṣì ló máa bá wọn, torí wọ́n ti ta nǹkan tó lárinrin, nǹkan tó ṣe gbẹ̀ǹkẹ̀, wọ́n ti sọnù, ti sọ̀gbé sílé ayé wọn.
Àti tàwọn ọmọ wọn, wọ́n ti sọnù. Ṣe gbọ́ pé ní wọ́n mú Biafran Prime Minister Simon Ekpa? Ó ṣe mí láàánú, ó ṣe mí láàánú pé àwọn àgbà Yorùbá, àwọn amukumẹ́kọ̀ọ́ àgbà òṣì, wọ́n ń dunnú, wọ́n wá ń pe àwọn bloggers wa pé kò tó ń di yín. Simon Ekpa lọ́n ti mú yẹn. Tó ń bá mú Simon Ekpa ńkọ́? Tó ń bá mú Simon Ekpa ńkọ́? Ṣé Simon Ekpa ní èèyàn kan nínú àwọn bíi 40 to 50 million ní àwọn ọmọ Ìgbò? Tí Simon Ekpa bá tó bá mú lẹ́nìí, ẹgbẹgbẹ̀rún Ìgbò mi àtúndìde. Ṣé rò pé máa end? Tó bá jẹ́ pé ìjà tó ń jà pé àwọn fẹ́ gba ìlú àwọn máa end, ó yẹ kó ti end lórí Ojukwu. Nnamdi dìde, ẹ tì mọ́lé. Samuel Ekpa dìde ní Finland, ẹ mú. Ẹ̀yin tó mọ ẹni tó máa jáde ni. Ṣé mẹ́ni tó máa jáde? Wọn ò jẹ́ kí bàbá Awólọ́wọ̀ débẹ̀, wọn ò jẹ́ kábíọ́lá débẹ̀. Ṣé ẹ rò pé àwọn ta kù yìí yìí a ní sọ̀rọ̀, a máa jókòó, a máa jẹ́ kẹtẹ orí wa bá? Ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́, yín Yorùbá àgbà òṣì yìí o. Ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́ o. Ẹ̀ ń tọwọ́ bojú ẹ̀yin Ọlọ́run, ẹ̀yin àgbà tápẹ̀ lágbà Yorùbá. Àgbà òṣìkà níyín, àgbà ìyà níyín, àgbà òṣìkà níyín. Àtẹ̀yìn tẹ pẹ́ra yín lọ́lọ́wọ́, tẹ papín jẹ tó ń dùn mọ́ yín. Wọ́n ṣe ń pa àwọn ọmọ ojúlówó nítorí pé wọ́n ti pa àwọn ọmọ yín, wọ́n gbé wọn, wọ́n gbé wọn, wọ́n rape wọn. Ṣùgbọ́n ìyà tán máa jẹ kò ń ṣe Fúlàní ló máa fi jẹ wọ́n. Ìbínú Ọlọ́run máa sọ̀kalẹ̀ ni, á sọ̀kalẹ̀ sínú ilé yín. Gbogbo ẹ̀yin tí ẹ tẹ gbìmọ̀ pọ̀ ní, ẹ̀yin tẹ papín jẹ, tẹ ní nǹkan tẹ lè ṣe tẹ ẹ̀ ṣe, tẹ ní kò kàn yín. Wọ́n bá fẹ́ pa ọmọ mẹ̀kúnnù kan pa wọ́n, wọ́n ti pọ̀ jù pàápàá. Ẹ máa rí mẹ̀mẹ̀. Ẹ gbọ́n tí mo sọ fún yín. Ẹ rí wàsí, ẹ rí wàsá, ẹ sá kọlọbá kọlọbá, ẹ sá kọlọbà kọlọbà. Tí ẹ bá sọ̀rọ̀ tó yẹ kẹ́ sọ, tí ẹ gbégbèsè tó yẹ kẹ́ gbégbèsè, tí ẹ wá ń fún wa ní headache, tẹ láàní lọ, tẹ ń pàrokò fún wa pé wọ́n ti mú àwọn èèyàn kan. Ṣáwa àti Ìgbò ọmọ ìyá ni wá ni? Ṣé báwọn wèrè, àwọn wèrè Bìrìtìkó tẹfẹ́ continue láti máa ṣerú lábẹ́ wọn, ṣé báwọn lọ sọrun wájú pọ̀ mọ́ tìpàkọ́? Ṣá bá Ìgbò tán ni? Tọ́ bá tiẹ̀ wá ṣe business nílùú wa, wọ́n lè padà sílùú wọn. Bọ̀tìgbà tán ti so wá pọ̀, tán sọ wá di kankan náà, ó ní gbogbo wa ṣe wà lábẹ́ àwọn wèrè Fúlàní, àwọn máa mú tọ̀, àwọn máa bá màálùú sùn. Ẹ̀yin ọmọ Yorùbá yọ máa lè níyìn. Ẹ̀yin tẹ́ sọ pé ẹ fẹ́ jókòó sí wọn Nàìjíríà, ìyẹn pé like bí Fúlàní ṣe ń fọwọ́ òdì gbá yín létí, tó ń gba gbogbo dúkìá ilé baba ńlá baba yín, ilẹ̀ baba yín, tí wọ́n jẹ́ kí àwọn ọmọ yín rí mímú, tó ń gbé wọn pa, tó ń bá wọn fipá bá wọn sùn, àwọn kíní onídọ̀tí tó ń kí kíní wọn bọ́, tó ń kí bọ́ màlúù lára, wọ́n tún fi ń bá àwọn ọmọ yín sùn. Inú òtí ẹ̀bí yín, ẹ̀jẹ̀ yín ò ru pé Fúlàní ló ń bá àwọn obìnrin yín sùn. Ẹ̀yin olórí burúkú, àgbà òṣì yìí, àgbà òṣì ni yín. Wọn lágbà òkì ń wà nílùú kórí ọmọ tuntun wọ. Àgbà tí yín, orí yín ti wọ́ dànù. Ìbàjẹ́, ìdààmú, òṣì àti òṣè ló máa kún ọ̀rọ̀ yín. Ẹ sì fẹ́ dúró sínú wọn Nàìjíríà nítorí pé ẹ̀ ń rí jẹ. Èló ní Fúlàní ń fún yín, ẹ̀yin ọmọ àlè yìí? Iṣẹ́ kí ni Fúlàní ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń fún yín lọ́wọ́? Kì í ṣe owó tó ń jáde nílẹ̀ bàbá ńlá bàbá yín ló tó ń fún yín chicken change ń bẹ̀. Ẹ̀yin àgbà òṣì, àwọn àgbà òṣì, àgbà amukumẹ́kọ, aláìmọ̀kò kò mọ́kò tọ́. Àwọn ní ká má bọ́ àgbàlagbà, ká má bọ́ àgbàlagbà. Bá a ṣàdúrà fún yín gan, orí yín máa kọ́. Bàbá ṣàdúrà látàárọ̀ dé eternity, orí yín máa kọ́, ẹlẹ́dàá yín máa kọ́, torí ẹni bí níyín. Ẹ̀yin wá ń sọ fún wa pé káwa dáwọ́ dúró nítorí pé wọ́n mú Samuel Ekpa. Ṣé Samuel Ekpa nìkan ló wà ní ọmọ ilẹ̀ ọmọ Ìgbò? Òun nìkan lọmọ Ìgbò tó fẹ́ kó gba òmìnira tiwọn? Àyàtọ̀ àṣèdè kan náà, àní kọ́ńtọ̀ kan náà. Àwa òde lọ́ka ṣe jàgídíjàgan, àgbébọn dání, àlà afẹ́ pa anybody. Afẹ́ gba tó jẹ́ tiwa ni, a dẹ̀ máa gbà á, máa gbà á. Ìtàkùn tó ní kẹ́ni má rodò, òun lọ̀rọ̀ gbogbo yín. Ẹ̀yin tẹ́ ní àní lọ, a máa wọ́ yín turuturu wọnú omi ni.
Á sọ yín sínú omi bí Ọlọ́run ṣe parí Pharaoh àtẹṣin àti kẹ́tẹ́kẹ́tẹ́ sínú omi. Ibi tá a bá sọ yín náà sí gbẹ̀yìn nìyẹn. Ṣe lólórí burúkú ni yín, ẹni àánú ni yín, oníjẹkújẹ, onímukúmu, oníwàkíwà ni yín. Ẹ máa jẹgba nígbẹ̀yìn, ẹ lọ kọ́ sílẹ̀. Ṣé wọn pé mo ń sọ fún yín, gbogbo yín ń kó ọ̀rọ̀ jọ, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mẹ́ni tó máa jẹ́. Ó dẹ̀ máa ń dùn mí pé mi ò rí ìdí pàtàkì tí màá máa fi pàrokò fún yín. Wigwe náà ni mo fi ń pàrokò fún yín. Ṣé ti rí gbogbo wàhálà tí Wigwe ṣe? Wọ́n ní bó ṣe wun Ọlọ́run ló ń ṣe ọlá ẹ̀. Wigwe á fẹ́ kóun kú sí orí bẹ́ẹ̀dì òun, kóun sùn, kóun kú, káwọn ọmọ òun kán wà ń bẹ, kóun gbàdúrà fún wọn. Kì í dẹ̀ ń ṣe 57 ló yẹ kó kú, bí ẹ kó kú bíi 89, 90. Bẹ́ẹ̀ náà ṣe dàgbà òṣì, àgbà òṣì lẹ́yìn ń dà o, torí pé ẹ mọ ibi tẹ́ máa kú sí o. Ọlọ́run ò tí ì ṣàlàyé ibi tẹ́ máa kú sí fún yín. Ṣe rí Wigwe kó mú kọ́bọ̀ jáde kúrò ní orílẹ̀ Nàìjíríà? Ṣán gbé quarter of an inch sínú pósí ẹ̀ tẹ́ ń wálé ayé máyà. Ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ nífẹ̀ẹ́ àwọn èèyàn yín. Ilẹ̀ baba ńlá baba yín gan tó forí yín sọlẹ̀ sí, ẹ ti dà á, ẹ ti gbàbọ̀dè. Torí náà àwọn alálẹ̀ máa fìyà jẹ yín ni. Tó bá kú ọ̀sẹ̀ kan kẹ́ jáde láyé, ẹ máa ráre ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Tó bá kú ọ̀sẹ̀ kan kẹ́ fi ilé ayé yìí sílẹ̀, ẹ jẹ bótobòtó núyà, torí ẹ ti dalẹ̀, ẹ ti gbàbọ̀dè. Àwọn alálẹ̀ gan bínú sí yín. Àwọn odidi àwọn lóde ọ̀run gan, wọ́n máa sọ̀kò fọ́ yín lórí pa ni. Ọlọ́run fún ara ẹ̀ bó ṣe sọ̀kò lu àwọn Amorite níjọ́ kínní nítorí àwọn ọmọ ẹ̀ní Israẹli, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa ṣe fún a lot of you. Ọlọ́run á fi òkò fọ́ èmi ní lórí inú yín, á sọ sílé yín, á sọ̀kò bànújẹ́ sínú ilé yín. Ẹ máa gbélé ṣòde, ẹ̀yin olórí burúkú, àgbà òṣì tẹpẹrẹ ní Yorùbá, ọ̀daràn, ọ̀dàlẹ̀, ẹ̀yin alábọ̀dì burúkú yìí. So ẹ̀ ń sọ fún wa sí pé torí wọ́n ti mú Sam Ekpa, ó try ògbójú ọdẹ ni. Ọmọ àlẹ́ yín mélòó ló lè jáde? Ẹ̀yin àgbà òṣì yìí, kẹ́ lè fèsì Fúlàní. Ọ̀rọ̀ inú yín gan ọ̀dẹ̀ ni yín, apọ̀dà, amùsùà, amukumẹ́kọ. Ẹ lè fèsì Fúlàní kẹ́ sọ̀rọ̀ jáde. Tó máa ti lù yín ní báàgì 10 million lórí, ẹ máa dákẹ́ ni. Ẹ̀mí yín lẹ fi ń gbowó, ẹ̀mí yín lẹ ń gbà. Fúlàní ló máa pa yín gbẹ̀yìn. Gbogbo ẹ̀yin tẹ́ni ká má lọ, ẹ rí nǹkan tí Fúlàní máa ṣe. Wọ́n á fìdá gbé orí yín bọ́lẹ̀. Tó bá gbé orí tí yín, tó máa gbé tàwọn ọmọ yín sí. Ẹ̀yin aṣiwèrè, àgbà òṣì, àwọn ẹ̀yin àgbà yẹn, wọn alágbà nìyí. Àgbà ti tán ní lórí yín o. Ẹ̀ ń ṣàgbà o, lòṣì èèyàn níyín, ẹ̀dákẹ́dá níyín, ẹni ibi níyín, ibi dẹ̀ máa kà yín. Gbogbo ìkàtà ẹ̀rọ pé ẹ̀ ń ṣe fáwọn ọmọ mẹ̀kúnnù, àwọn ọmọ yín máa jẹ bótobòtó nùyà. Ẹ lọ bí King Saul, King Saul, ẹ lọ bí. Tẹ bá lè gbé spirit ẹ jáde, kẹ gbé jáde, kẹ bí, á sọ fún yín pé don't, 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 don't try it. Ṣàgàrí gan ṣé ó tẹ́ sí. Tẹ́ ẹ bá mọ̀ òun ni mo tún sọ fún yín yẹn. Nígbà tí Ṣàgàrí máa jẹ president, wọ́n dédé sọ fún àbúrò mi ni pé 19 aláboyún, aláboyún 19 lọ́n rì mọ́lẹ̀ nítorí Ṣàgàrí. 19. Ẹ̀yin ò rí o, ṣùgbọ́n àwọn tó rí rí. Bí gbogbo wa ò dẹ̀ rí, Ọlọ́run rí. Nígbà tọ́lọ́run máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún ọmọ márùn-ún ló mú lọ́njọ́ kan. Wọn ò bí pọ̀n rí baba ńlá lọ́ọ̀yà Ṣàgàrí gòrè kó sùn Ọlọ́run. Mi ò mọ bọ́lọ́run ṣe máa dín pẹ̀lú yín, but mo mọ̀ pé ìyá yín ẹ máa jẹ́ lójú pálí ni, lójú gírọ́ọ̀sì. Ta ló mọ mélòó lẹ́yìn kan ti fi panu, lẹ́tí fi ṣe tìǹkó? Mélòó nù yín lẹ́tí mẹ̀jẹ̀? Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín o. Majority of you, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín. Gbogbo bí tẹ́ ti rówó olórí burúkú tẹ̀ ń jí, tẹ̀ ń kó, gbogbo ẹ̀ lẹ́ máa pọ̀, ẹ máa pọ̀ ní Ọlọ́run máa bọ́ sí stomach yín, gbogbo ẹ̀ ló máa jáde. Ẹ ẹ̀ tí ì rí nǹkan kan. Ẹ rò pé ẹ̀yin lẹ nílé ayé, ẹ̀ ń ṣe ilé ayé mọ̀kùmọ̀kùn rádaràda. Half of you, ọmọ àlè nìyí. Ẹ̀ ń pẹ́ra yín ní Yorùbá gan, àmọ́ ibi tí olórí burúkú yín mi ti jẹ̀ wá, tí gbogbo yín assume ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ àlè ló pọ̀ jù nù yín. Ṣùgbọ́n ẹ bá jẹ́ ọmọ Yorùbá o, ẹ jẹ́ ọmọ Fúlàní o, tẹ́ ẹ̀ ń hide sábẹ́ Yorùbá torí pé nǹkan tẹ́ fẹ́ dì, Olúwa ló máa tú yín ká, Olúwa máa yẹ̀yẹ́ yín ni. Ẹ máa ta ẹ̀ ní dùbẹ̀.
Ẹ̀yin olórí burúkú, má ṣàǹfààní èpè màlẹ́ tẹ fẹ́ sọlé ayé wa, tẹ fẹ́ sọ dìdàkudà. Kẹ jẹ́ ká lọ, ẹ láàní jẹ́ ká lọ. Ẹ̀ ń gbé gigi dọ́nà, ẹ jọyè igi wọ́rọ́kọ́ tí ò lè túná ṣe tó ń da lérú. Ẹ máa jẹ bàbá láyà ni. Tẹ bá fẹ́ kẹ máa wẹ̀ nínú ẹ̀jẹ̀, tẹ bá fẹ́ kẹ máa mu ẹ̀jẹ̀, tẹ bá fẹ́ kẹ máa lọ sí hell, kẹ lọ gbàgbára lọ́wọ́ ṣètáánì, ẹ máa rí ìjàngbàdì Ọlọ́run. Ọlọ́run máa jẹ yín ní ìyà. So ẹ má fi Simon Ekpa wé wá o. Àwọn ọmọ Ìgbò náà ń jàjà tiwọn, à ń jà tiwa ní a dẹ̀ unique in our operations. A gbébọn, a shoot anybody, ọ̀rọ̀ ẹnu wa là ń sọ, a dẹ̀ ń gbégbèsè tọ́lọ́run fún wa. Ṣùgbọ́n pé ẹ sọ pé kẹ́ ẹ sọ pé àní lọ torí pé ẹ ti pàdé àpòpọ̀, ẹ ti lọ mú Simon Ekpa, ṣe bẹ́ẹ̀ mú Nnamdi Kanu. Ẹ Ọlọ́run ò fi kú ẹ̀sìn yín lọ́wọ́. Bẹ́ẹ̀ yín dẹ̀ ṣe mú ẹni tó mú Nnamdi Nnamdi gan, tó fi gbé plane ẹ̀ sílẹ̀ pé kán lọ fi gbé Nnamdi, òun gan ti fàyè sílẹ̀ o lọ́jọ́ àìpé. Sòkè bá a lè mọ̀ wípé Ọlọ́run ọba ẹlẹ́san ni, ó máa san gbogbo yín ẹ̀san búburú yín, ìwà ìka yín tẹ́ ṣe, ẹ máa gba ẹ̀san ẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ gba iṣẹ́ ọwọ́ yín, iṣẹ́ bí yín tẹ́ ṣe. Ẹ̀yin àgbọ̀ oníkòmọkòtọ̀, ẹ̀yin ọba, mi ò bá yín, mi ò bú yín o. Tọ́lá nínú ẹni tó bá bọ́ ba lọ́ba máa ń pa bọ̀tí iṣẹ́ ọwọ́ yín ò mọ́ o. Mo tiẹ̀ wá gbọ́ pé àwọn Fúlàní tún lọ yín lẹ́tọ́ ní kó máa bọ̀, kó wọ́n gbowó orí burúkú, owó ẹ̀jẹ̀ fún yín. Ẹ̀yin ọba aláìní tìjú, ẹ wà ń bẹ̀ o. Rashidi Adékúnlé Àkànbí, Olúwo of Ìwó, ìwọ ẹ̀sìn ló máa ṣe. Àwọn áńgẹ́lì ń pìpì ẹ̀sìn tó fẹ́ gbé e sí inú ìgbèkùn tó fẹ́ gbé e sí, ó máa ṣẹ̀sín gbẹ̀yìn ni. Orí àpèrè tó wà yẹn, ìdín ló máa jẹ́ gbẹ̀yìn. Ìwọ ń fojú gbogbo ọmọ Yorùbá gbolẹ̀, ó ń pe Fúlàní kó wá jókòó sórí ilẹ̀ wa. Fúlàní ló máa pa ẹ́. Ọlọ́run ti bẹ́ẹ̀ ṣe, o ti fẹ́yàwó Fúlàní, ẹni tó máa ní kó da kàńdá sí rẹ̀ sí ẹ, tó máa kú tú ẹ bí ẹ̀dìyẹ nìyẹn. Ẹ̀yin olórí burúkú, ẹni àánú, aláìnítìjú, máa ṣàǹfààní èpè máa le. You are a disgrace. Gbogbo ọmọ Yorùbá tẹ́sán pé ẹ̀ ní lọ, ẹrú Fúlàní la fẹ́ ṣe, ẹ jẹ́ ká fara mọ́. Tọ́mọ tiẹ̀ pa kan náà mọ́ àwọn ọmọ yín, kò ṣe nǹkan kan, ẹ̀sìn ní márùn-ún márùn-ún ní Fúlàní máa pa ọmọ yín lójú nínú ìtẹ́ ń bá bọ̀ yìí. Àmọ́ rape ọmọ yín kan, ẹ sọ pé ẹ kò ṣe nǹkan kan, wọ́n á rape wọn, wọ́n á tún pa wọ́n dànù. Tí ẹ bá jẹ́ ká lọ, Olúwa máa bẹ̀rẹ̀ sí ní kọ̀dí àìmọ̀ṣe sí gbogbo yín. Lọ́ba ni, lọ́ba ni, ẹ̀yin senator ni, ẹ̀yin House of Rep ni, tẹ́ pera yín ní òṣèlú tó jẹ́jẹ̀ ló ní gbogbo yín, ẹ máa rí wàsà, ẹ jẹ́ bàbá ńlá àyà, bàbá ńlá iṣẹ́ gbọ́ mi. Pẹ̀lú àṣẹ Ẹlẹ́dùmarè rẹ̀ ni mo fi ń sọ̀rọ̀, kì í ṣe pé mo lágbára kan. Àdàbí tí ò bá jẹ́ pé lórí ilẹ̀-èdè Yorùbá yẹn ní majority of you tẹ́ ń dí wa lọ́wọ́ yìí, tí ò bá ń ṣe àkàbà ọmọ Yorùbá, àkàbà ilẹ̀ Yorùbá, omi Yorùbá, ata Yorùbá, epo Yorùbá ní gbogbo yín ń jẹ, owó ọmọ Yorùbá lẹ̀ ná. Ẹ wá di tẹ́fẹ́ dìtàn, ẹ ní àwa ọmọ Yorùbá lókùn tẹ́fẹ́ tẹ́fẹ́ ní lára. Olúwa máa ní yín lára, ó máa kọjá wàsá, á ní yín lára, ẹ máa bèrè kú, ẹ ní kú, inú ìrora yẹn lẹ máa wà, torí pé ẹ ní wá lára, ẹ ní wá lára o. Ṣùgbọ́n ìnilára tó ju ìnilára lọ ni Ọlọ́run máa gbé kalẹ̀ sínú ilé yín. Yìí tó máa kúnu yín tú ẹ ti ń kú tú ẹ tú ẹ kàn tí ì mọ̀ ni o. Ẹ wọra yín dáadáa, ẹ máa fẹsẹ̀ yín rìn lọ sí ibikíbi tẹ bá fẹ́ lọ, tẹ tí ń lọ náwó orí burúkú tẹ̀ ná, inú páálí ló máa gbé yín padà wá sí Nàìjíríà. Àfi tí ẹ bá ṣe òtítọ́ pẹ̀lú wa, tẹ jẹ́ ká lọ. Bàbá Tinubu, òun lẹ gbọ́ yẹn, Jagabanu, jaga nonsense, jaga bandit, jaga foolish, jaga stupid, jaga madness. Ẹ pera yín lọ́mọ Yorùbá, ẹni NADECO níyín, ẹlẹ́tẹ̀láwọ́ lọ́wọ́, ẹ gba tabiola, because èèyàn kan ti sọ fún mi pé òun àti yín ti pàdé nílé Abíọ́lá. Ẹ̀yin ò tiẹ̀ wá mọ nǹkan tí Abíọ́lá fẹ́ ṣe.
Ẹ̀dẹ̀ jẹ́ ọmọ lábẹ́ àbí ọmọ lẹ́yìn ẹ̀, ẹ wá dórí àpèrè tán, ẹ ní wá lára. Bàbá Tinubu, Ọlọ́run máa ní yín lára ni o. Èyí tó kùnú gbèsílẹ̀ ayé yín kó jẹ́ 30 years from now, ẹ ní nísinmi. Ẹ̀yin gan ò ní nísinmi o. Mo torí pé ẹ̀ ń lọ from Saudi Arabia to London to France to Brazil. Ẹ̀yin gan ò ní nísinmi àfi tẹ́ bá fún àwa ọmọ Yorùbá, tẹ́ bá jẹ́ ká lọ sórí ilẹ̀ wa. Orí àpèrè tẹ́wà yẹn, Ọlọ́run fẹ́ lò yín ni o. Bó ṣe gbé King Saul sórí àpèrè as king of Israel, nígbà tí ò ṣe ti Ọlọ́run, tí ò gbọ́rọ̀ sí Ọlọ́run, Ọlọ́run waste ẹ̀ ni. Did you hear the word waste? Waste, waste. God wasted King Saul. You are the president. Tẹ́ bá ṣe mọ́kùmọ́kùn rádaràdà tẹ́ tọwọ́ bọ̀, Ọlọ́run máa waste yín ní o, bàbá Tinubu. Ẹgbọ́n tí mo sọ fún yín, bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, tí ẹ bá ṣe òtítọ́, tẹ̀ jẹ́ ká lọ, tẹ́ fẹ́ máa ní wá lára, you also will be wasted. Èmi kọ́ ni máa waste mi lágbára tí wọ́n pa alágbára ni yín. Ẹ mọ bó ṣe ń lọ kidnap, ẹ ṣe ń lọ mú wá, bó ṣe ń extradite, but ọ̀lẹ ni yín, bàbá Tinubu, ọ̀lẹ. Ẹ lè fèsì Gúnmi kẹ́ni kọ́ mú Gúnmi. Ẹ̀yin ọmọ àlè. Ṣùgbọ́n mi wà surprise, ọmọ Fúlàní lẹ́yìn náà, so ẹ̀ lè ní kọ́ lọ mú brother yín. Ọmọ Fúlàní ni yín, àbí àtọ̀ Fúlàní wọ́n fi bí yín? Ẹ lè lọ kíákíá kọ́ lọ sọ bódèjọ́ lẹ̀ brother yín in arms, àwọn killer. Ẹ tí ì tó fèsì Boko Haram, but ẹ ní ammunition láti lọ mú Simon Ekpa. Ẹ ní ammunition láti mú Gbòho. Ẹ ní ammunition láti mú Nnamdi Kanu, ṣùgbọ́n ẹ lè mú àwọn tó wà right in front of your, on top of your nose. Alápọ̀dà nìyí, aṣiwèrè òun lọ́lọ́run pè yín. Ẹ máa kójọ, ẹ fẹ́ lọ́dún 8 kẹtùbọ̀ lè kó bá yìí tẹ máa ná for the next 200 years. You dey play. Ẹgbọ́n tí mo sọ fún yín, you dey play. Ṣé ẹ̀yin ni Ọlọ́run ni, Bàbá Tinubu? Are you God? Wọ́n ní rírò ní ti ènìyàn, ṣíṣe ní ti Ọlọ́run. Ẹ̀yin ń ro bẹ́ ṣe máa bọ́mọ yín ṣe máa bí ṣe yín ṣe máa di governor. Governor bo? Ṣé dynasty bàbá ńlá bàbá yín ní Lagos ni? Ṣé ọmọ Lagos ní yín ni, bàbá Tinubu? A ti gbọ́ pé ẹ ti ra orúkọ Tinubu pẹ̀lú Mercedes Benz, ẹ ti gbé fún bàbá olórí burúkú, ẹni ìyẹ́, ẹni òfò tó tọrúkọ fún yín, ìyá yín Mọ́gàjì, Mr. Muri Okunola, àwọn Fẹ́mi Òkúnù, wọ́n ti bá yín ra Tinubu name. Ṣebí Tinubu name náà lẹ ti bàjẹ́ yìí. Amẹ́ríkà kan sọ pé drug case yín of 1992 àbí 1993, táwọn bá ní káwọn tuntun pẹ̀rẹ́pẹ̀rẹ́, wàhálà ló máa dálẹ̀. Kò jẹ́ wàhálà fọlọ́run. Ṣé Ọlọ́run mọ bó ṣe mú àwọn tó fẹ́ mú? Ṣáwa là ń pààyàn? Ṣé bọ́lọ́run ló mú wọn lọ? Tẹ́yìn go ò bá jókòó ara yín jẹ́jẹ́, kẹ́ tọwọ́ ọmọ yín baṣọ, kẹ́ ṣe ohun tí Ọlọ́run fẹ́ kẹ́ ṣe, bọ́lọ́run ṣe máa waste ẹ̀yin náà nìyẹn. He will waste you and nobody. Wọn ò bí pọ̀n rí anybody kankan rí kó sùn Ọlọ́run. Òun ni mò ń sọ fún yín, mò ń kìlọ̀ fún yín ẹ o. Ẹ lọ́mọ ẹnu ọmọ ìyá Làwálì yìí, ẹnu ẹ gbọ́rọ̀ o, ṣùgbọ́n mò ń sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Ó sọ̀rọ̀ bí ìsọkúsọ níbò tó bá dénú. Ewúro ni, tó bá dénú yín á dùn. Ó lè má dùn lé ẹnu mi, bọ̀ tó bá dénú yín, ó yẹ kó dùn. Bàbá Tinubu, tí ẹ bá ṣe mọ́kànmọ́kàn mọ́kùmọ́kùn, Ọlọ́run tó lágbára lórí Abacha, Ọlọ́run tó pa Hitler, Adolf Hitler. Hitler ti pa 6 million Jew. Ó di mélòó tẹ̀yìn pa? Bẹ́ẹ̀ ní àti pọ̀ 100 àbí mélòó, mi ì mọ iye tẹ́ pa, bọ̀tẹ́ mọ iye tẹ́ pa. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín, bàbá Tinubu. Èèyàn kankan ò ní láti sọ yẹn. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín tó ń ṣàn. Àwọn ẹ̀jẹ̀ yẹn ló máa bẹ̀rẹ̀ sí ní kélé yín lórí. Ṣe ni pé ẹ̀jẹ̀ Ébẹ̀lì ó ń kélé Kéènì, Ọmọ ìyá ẹ̀ lórí. Ẹ̀jẹ̀ àwọn tẹ́tí mú, tẹ́tí pa, tẹ́tí waste destiny wọn á ti bẹ̀rẹ̀ sí ní kélé yín lórí. Àwa máa lọ o, bàbá Tinubu. Mo tún ní kí n pàrokò fún yín ni. A máa lọ, àwọn ọmọ Yorùbá. Ọdún 430 ọdún, 430 years, 430 good years, excruciating years, painful years, troubled years làwọn ọmọ Israẹli ṣe nínú àhámọ́ ní Egypt. Bàbá Tinubu, 430 years, ìran mélòó lẹ rò pé Pharaoh ti pa? Ṣùgbọ́n gbà tó yá Ọlọ́run, Ọlọ́run àríbí tí Ọlọ́run àbàtà, ẹ̀rù jẹ̀jẹ̀ létí Òkun Pupa, ọkùn òun ló ń pè ní ẹkùn ọkọ Pharaoh, àrí ìró àlá, alágbá alápá kábíkábí, ó kápá Pharaoh, ó kó àwọn ọmọ Ísírẹ́lì jáde o láláì fi tìbọn ṣe. Èèyàn kan ló dẹ̀ lò, Mósè, àtàbúrò àtẹ̀gbọ́n ẹ̀ Aaron, àtàgbọ́n ẹ̀ Mariam, àtàwọn tó tẹ̀lé lẹ́yìn, followers bíi Joshua, bíi Caleb. Bàbá Tinubu, wọ́n jáde o after 430 years. Mo fi ń pàrokò fún yín ni. Gbogbo ìgbà tí ìgbà tó bá wùn ìkẹfẹ́ dé wa mọ́ Nàìjíríà, a máa lọ, a máa lọ. Bàbá Tinubu, wọ́n ló ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni àní símọ̀ yẹ. Ó ń kan wá lára ni. A ní kú sí oko ìwà jẹ. A máa jáde ní abẹ́ Fúlàní tẹ́fẹ́ kọ́ gbọ́, tẹ́fẹ́ gbé ẹsẹ̀ yín lé ọrùn wa. Bàbá Tinubu, ẹ̀yin gan gbé ẹsẹ̀ yín lé ọrùn wa. Ẹ fẹ́ snuff breath out of our lungs, out of our nostrils. Irọ́ lẹ pa, ẹ̀yin kọ́ lẹ fi breath yẹn síbẹ̀. Ẹ̀yin gan sọ fún àwọn wèrè ẹgbẹ́ yín, àwọn olówó amukumẹ́kọ yín yí pé let the poor people breathe. Ṣé ẹ̀yin gan fún wa ní breathing space? Epo ti di 1,200, ìrẹsì ti di one hundred and thousand and five per bag. Bàbá Tinubu, ẹ̀yin lè fi 1 million, ẹ lè fi rà á, torí pé ẹ ti jí enough money. Gbogbo owó tẹ jí, kí láǹfààní ẹ̀? Ẹ kọ́lé fún mẹ̀kúnnù, ẹ tún títì ṣe, ẹ fún wa lómi. Ẹ̀yin náà lẹ jẹ́ kí tap wà ń lu mọ́, lẹ́bẹ̀rẹ̀ Ragolis, lẹ́bẹ̀rẹ̀ pure water. Ẹ sọ̀lú dẹdun arinlẹ̀. Bàbá Tinubu, lórí watch yín, èpè làwọn èèyàn ti ń gbé yín ṣẹ́. Ẹ tí ì lo first term, wọ́n ti ń ṣépè fún yín tinútinú. Abiyamọ ti ń ṣí, wọ́n ti ń bọ́ sí òwò ṣépè fún yín. Bọ́dẹ̀ ṣe ń ṣe fún yín, bó ṣe máa ń ràn yín tó máa ń ràn àwọn ọmọ yín nìyẹn. Ègún ti wà lórí yín, bàbá Tinubu. Ń tẹ bá fẹ́ kẹ́ lọ ṣe, tẹ bá fẹ́ extradite, ṣé wọn pé Amẹ́ríkà ti sọ pé asset àwọn CIA ní yín? Ẹ sọ fún àwọn CIA yín kán mú mi wá bá yín ní Nàìjíríà. Kí lè máa ṣe ju pé bullet kan náà? Ẹ sọ fún CIA kó wá mú mi. Ẹ̀yin oníkò mọ kòtò àgbà òṣì. Bàbá rádaràda ni yín, bàbá Tinubu. Ẹ máa bá Ọlọ́run níbẹ̀. Àwa ń lọ ṣá o. Tẹ bá fẹ́ kẹ́ mú Simon Ekpa 10, àwọn ọmọ Ìgbò àgbẹ̀lòmíì dìde. Ńgbà tán tẹ mú Nnamdi, ṣé Simon Ekpa ò dìde? Ẹ tún mú Simon Ekpa, lòmínà tún dìde. Bọ́lọ́run ṣe sọ fún Elijah níjọ́sí nìyẹn, nígbà tí Jésíbẹ́ẹ̀lì aya Ahab tó lóun ò ṣe mọ́ o, Ọlọ́run nígbẹ́nu ẹ dákẹ́, kí ló ń ṣe ẹ́? Lẹ́yìn ẹ, 7,000 lòun ní tí ò tí ì forí balẹ̀ fi, tí ò tí ì forí balẹ̀ fún Sètáànì. So tẹ́bálẹ̀ mú Simon Ekpa, 7,000 Simon Ekpa ó wà tọ́lọ́run máa gbé dìde. Ẹ lè dówù mọ́ alẹ́nu o. A máa sọ ìta, máa sọ, a dẹ̀ ní sọ síbẹ̀ ká kú síbẹ̀. Bàbá Tinubu, Olúwa ló fọ̀rọ̀ sí wa lẹ́nu. Àwa la lọ̀rọ̀, a máa sọ ni. Tẹ́bálẹ̀ ẹ̀ ní gbọ́, ẹ̀ ní gbà, ìdájọ́ Ọlọ́run á dé bá gbogbo yín. Gbogbo ẹ̀yin olówó tẹ̀ ń gbádùn, tẹ̀ ń ṣe yọtọ̀ mi, tẹ̀ ń ṣe pé kò kàn yín, 13 máa kàn yín. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín, 13 máa kàn yín. Ẹ ṣe ń dunnú, ẹ̀ ń yọ̀.
Ipe kò kàn yín. Nígbà tán bá deal pẹ̀lú wa tán, wọn ò tiẹ̀ ní pa àwọn ọmọ tiyín, wọ́n máa gbé wọn àṣẹrú ni. Àwọn lọ́wọ́ máa lọ till garden fún àwọn Fúlàní. Ṣàrí pé Fúlàní ti ń gbẹ̀yàn ń sìn, torí pé wọ́n ti realize pé à ń pariwo ebi ń pa wá. Wọ́n ti rí pé kò sówó lọ́wọ́ ọmọ àwọn ọmọ olówó. Ẹ̀yin ọmọ ọlọ́lá, àwọn ọmọ ọlọ́lá tẹ pera yín lọ́mọ ọlọ́lá, nígbà tán bá gbé àwọn ọmọ yín, wọn ò tiẹ̀ ní pa wọ́n. Wọ́n lọ weed garden fún wọn ni. Àwọn ọmọ yín ló máa bá wọn gba tomato, torí wọ́n ti àwọn ọmọ tálíkà, wọ́n ti ṣe bá nǹkan tó máa ṣe, wọ́n ti gbé wa, wọ́n ti táyà lásàwárà àbí kí ló ń pe àwọn ìtọ́ tó tẹ̀ ẹ̀dẹ̀ ẹ̀ rí wọ̀n jẹ́ gbọ́. Ẹ̀yin olówó, ẹ pa pínrín jẹ. Mrs Alákìjà, ẹ kú iṣẹ́. Amalgamation of wealth and prosperity òun lẹ́ ń bá káàkiri ń tẹ́ ẹ̀ ní mú kankan jáde nínú mother earth, nínú planet earth. Kò sí kọ́bọ̀ kan tí kankan nù yín máa mú jáde. Ẹ má jẹ́ shock yín o. Bẹ́ẹ̀ ṣe wálẹ̀ máa lọ. Wọ́n bá tún fi aṣọ aláràbarà oníye ọ̀pọ̀ iye tán fi wrap yín, tán bá ṣọ́ra ṣe, àwọn ọmọ eré wa tu, wọ́n á sọ yín sílẹ̀ ní òwò, wọ́n á káṣọ lọ, wọ́n á lọ tà. So ṣe wá rí i pé asán King Solomon ti san, ó ní asán lórí asán ní gbogbo ohun tẹ́ ń kó jọ. Ọlọ́run gan ti pàrokò fún yín. Ó láṣìwèrè nìyín, ẹ̀yin aṣìwèrè, ẹ filẹ̀ ayé kó ọ̀rọ̀jọ́ ẹ̀ ò mẹ́ni tó máa jẹ́. Ẹ rò pé àwọn ọmọ yín lẹ̀ ń kó sílẹ̀ fún. You dey play, torí pé nǹkan lọ́lọ́run bó ṣe wọn, Ọlọ́run ló ń ṣọlá ẹ̀. Tẹ́ ẹ̀ bá ti ṣàánú mẹ̀kúnnù, tẹ́ni kí ìyà máa jẹ wọ́n, ìyà máa sọ̀kalẹ̀ sórí yín ni. Á sọ̀kalẹ̀ sínú ilé yín, á bà lé àwọn ọmọ yín lórí, á envelope wọn, á encapsulate wọn, á overwhelm wọn, á overtake wọn, torí pé àwọn ẹ̀dá tí Ọlọ́run dá tó yẹ kán ṣoríire, ẹ ti bà pin wọn jẹ́, ẹ ti bà àlámọ̀rí wọn jẹ́ nítorí ìwà ìkà, ìwà olè, ìwà ọ̀kánjúwà tiyín. Ẹ lè mú Samuel pa o, àwa kọ́ lẹ mú o. Àwa máa lọ. Wọ́n ní abẹ́rẹ́ máa kọjá, ó máa lọ kọ́nà òkú tó di, a máa lọ. N tó bá wù yín kẹ́ ṣe, tó bá yẹ Ọlọ́run bó ṣe sọ òkò pa àwọn Amorite lórí, a máa bá wa sọ̀kò ìbànújẹ́, ìkọ̀ kú, ikọ̀ àdánù, a máa sọ lẹ́yìn lórí ká máa fi kọjá lọ. A máa lọ o, káfárá tó dá, a máa gòkè odò káfárá tó já. N tó bá wù yín, bàbá Tinubu, àtẹ̀yìn àti bàbá Ọbásanjọ́, ẹ tiẹ̀ tún lè pàdé àpòpọ̀. Five and six nìyí. You are like a pea in a pod, pea in a pod ní two sides of a coin. Àti ẹ̀yin àti bàbá Ọbásanjọ́, nǹkan kan náà ní, ọmọ àlè kan náà ní. Ọmọ Ìgbò tó gun àkàbà ọmọ Yorùbá, tó dolówó, tó dọlọ́lá, tó wá láwọ̀ ọmọ Yorùbá yẹn ló ń fẹ́ fìyà jẹ. Ẹ tí mọ̀ kó ti gungun kọjá owó. Ẹ̀yin gan, bàbá Tinubu, wọ́n gborúkọ Tinubu lẹ́yìn lọ́wọ́. Bàbá yín Fúlàní wà níbi kan tó forí pamọ́ sí ọ̀tọ̀ ti kú dànù. Ẹ wá láwa Yorùbá lókùn tẹ́fẹ́ jẹ́ ń yà. Ẹ yọ ojú yín báyìí, ẹ rí, ẹ yọ sí ọwọ́ yín báyìí, ẹ dẹ̀ rí pójú yín ti ó ti lídìí wọn nù kòtò. Ẹ lè lọ lásán o, bàbá Tinubu, òun lẹ gbọ́ lẹ́nu mi yẹn o. Kẹ máa wẹ̀ nínú ẹ̀jẹ̀. Tẹ bá mọ ẹ̀jẹ̀ fún ẹ màálùú tán, kẹ mu ti donkey, kẹ fi ti horse kún, ẹ máa jẹ bàbá ńlá yà. Gbogbo ẹ̀jẹ̀ tó wà lọ́wọ́ yín lẹ máa recount fún. Ọlọ́run máa bí yín, Ọlọ́run máa bí yín, bàbá Tinubu. Ẹni bí ní ìkà ni yín, ṣùgbọ́n ìkà máa kà yín. Mo kà nínú Bíbélì mi pé olóòótọ́ kò ní kú sípò kà. But the habitation of the ungodly, of the wicked, shall become desolate. Gbogbo ilé tẹ́ fi tọ́ ọmọ, ìrì ló máa wó. Gbogbo ń tẹ́ gbójúlé tó ń jọ yín lójú, Bourdillon ni, 17 oil well ni, refinery ni, òtútù fẹ́ tẹ ní bàbá Tinubu. Kò sí kankan tẹ́ máa gbé lọ. Àwọn ọmọ tẹ́lẹ̀ fẹ́ kọ́lẹ̀ fún gan, ṣe mọ ibi tán wà ní.
Ṣe mọ destiny tí Ọlọ́run máa gbélé wọn lórí? Ẹ̀yin ń ba destiny àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ wá fẹ́ kọ́lọ́run kó máa gẹ̀rẹ́sì tiyín, kó máa pamper tiyín. Ẹ jẹ́ bàbá ńlá yà. Ẹ jẹ́ ṣégè ṣégè gómọ̀ ṣáàdáyà ṣégè tẹ́ máa jẹ, ìyà tẹ́ máa jẹ, táwọn ọmọ yín máa jẹ. Àwọn ọmọ yín gan máa béèrè ní pé, "Olúwa, kí ni bàbá àwọn ṣe tó tó yìí?" Ìyà tọ́lọ́run máa gbélé wọn lórí. Ẹ lọ béèrè lọ́wọ́ King Saul o. Ẹ lọ béèrè lọ́wọ́ King Saul. Ààrẹ tí ẹ máa rí, fìtìnọ́tì bìlísì tẹ máa rí. Ah, thank God, ọmọ màlẹ́ ní wọ́n á sọ yàsín kalẹ̀, kò ní yàgò lọ́nà fún yín. Ẹ kékìrù sí yìí, kò ní gbà. Tàbátì àdé ò ní wẹ̀, kò ní wẹ̀ èpè yẹn kúrò lórí yín, torí èpè wà lórí yín. Àwọn ọmọ Yorùbá àtàyí, àwọn tó vote fún yín gan tán láyìn ẹ, ọmọ wọn ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kán lọ fi lẹ̀kẹ̀ sí tọmọ ẹlòmíràn tó fi lẹ̀kẹ̀ sí yín lọ́rùn, wọ́n ti ń gbé yín ṣépè. Ọmọ yín tó ń bí Rónkẹ́ ló lóun jẹ́, ojoojúmọ́ ló ń gbé yín ṣépè, àtẹ̀yìn àtàwọn mẹ̀wá yín. Kí ló tún wá kù? Àwọn ọmọ yín gan, Ọlọ́run á fọwọ́ kan àyà wọn, wọ́n á máa fi pè ránṣẹ́ sí yín. Àwọn ọmọ tẹ bínú yín, nígbà tọkàn Ọlọ́run tó bá tọ̀nà ọkọ̀ wọn pé ẹ wo nǹkan iṣẹ́ ibi tí bàbá yín ń ṣe, èpè làwọn ọmọ yín máa gbé yín ṣe. Sọ tẹ bá pàrokò fún wa pé Samuel Ekpa, Ọlọ́run ní tí Samuel Ekpa ṣe máa rí nìyẹn. Àwọn ọmọ Ìgbò àtúngbẹ́, ẹlòmíì àtún dìde, ẹlòmíì á dìde. Àbí ńgbà tí bàbá wa Awólọ́wọ̀ tó lọ, tẹ mú mọ́lẹ̀, tẹ mú bàbá wa Bọ́lá Ìgè, tẹ mú mọ́lẹ̀, tẹ gbọ́ wọn General Olútóyè, tẹ mú wọn kúrò ńbẹ̀, àwọn Àlàní Akínrìnàdé, tẹ mú wọn kúrò ńbẹ̀. Ṣán ló ti tán ni? Ẹ ti mú lágbájá gan, ẹ ti wo mọ́lẹ̀. Bàbá Tinubu, on your watch, wọ́n ń pa your old chief of staff. Ṣáyìn lẹ mú lọ síbẹ̀ kan lè bá yín pa, torí ẹ̀rù ń bà yín pé bó ṣe ń pa Boko Haram, ó lè má tẹ̀yìn náà lọ́rùn mọ́tò pé ọmọ Fúlàní lẹ́yìn náà. Ẹ ti pa, ẹ máa lẹ́ẹ̀mọ́ ń pa ẹ̀. Bàbá Tinubu, you dey play. Ẹ fà á, ẹ fà wá síbẹ̀ so that owó Fúlàní á lè ka. Ẹ ti pa bàbá Fúlàní, bàbá Tinubu, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín, ṣùgbọ́n èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, bí Ọlọ́run ṣe sọ fún David njọ́sí. Bọ́lọ́run bá dáríjì yẹn, ẹ̀jẹ̀ ò ní tọ́nà lé yín, ìdá ò ní kú òun lé yín, torí apànìyàn ni yín. Ẹ ti gba Sátánì láyè nínú ilé yín, ẹ ti ta ẹ̀mí yín fún Ṣètánì. You are a devil's advocate, devil's advocate ni. Tó bá wá jẹ́ Fúlàní yẹn gangan náà ni bàbá ńlá bàbá yín, ẹ máa kábàámọ̀ gbẹ̀yìn náà ni, torí Fúlàní ò lè wá sí orí ilẹ̀ wa kó máa gbà wá lówó, kó máa jata wa omi wa, kó tún máa gbé wa pa. Tẹ bá jẹ́ràn Fúlàní, ẹ máa ṣègbè ní bàbá Tinubu. Tátọ̀ Fúlàní bá wà nínú díà ní eyín tẹ̀dẹ̀ rí bọ́n ṣe ń ṣe tẹ́ ẹ̀ sọ̀rọ̀ out of righteousness and holiness, ẹ máa kábàámọ̀ gbẹ̀yìn ni. Torí orí ilẹ̀ bàbá wa láwa o. A lọ sí Kano, Kaduna, a lọ sí Gombe, a lọ sí Sokoto, Lagos, Ọ̀ṣun, Èkìtì, Oǹdó, Kwara, Kogi. Kàtẹ́nà ti mú, wọ́n ti mú Kwara, Ìlọrin, Àfọ̀njá, wọ́n ti sọ di Tálímì. Ìlú wa ṣe ni. Ẹ wá dákẹ́, ẹ pa pínrín jẹ. Àtẹ̀yìn àtẹ̀mẹ̀wá yín máa tuntun sọ. Èyí tó máa kú tú ẹbí ẹ̀dì ẹnu yín ó wà o. Ẹ ṣẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kú ni o. Èyí tó máa gbélé ṣòde ọdún 10 lẹ́ni kò ní jáde. Ṣàrí pé Babangida ti wọnú ilé, ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan ta, orí wheelchair yẹn ló máa wà, kò ní jáde mọ́, kò ní jáde. Ẹ̀ṣẹ̀ tiẹ̀ ló ti ń jìyà yìí. Bàbá Tinubu, ìmọ̀rú ìdájọ́ tí Ọlọ́run máa fún yín, ṣùgbọ́n mo mọ̀ pé a tún wọ̀sí ju ti ẹ lọ kọ́lẹ̀.
Ọlọ́run fún yín lókun ni bí a kẹ́ fi súnmọ́ òun kóun lè ṣàlàyé bí ọ̀rọ̀ ilé ayé ṣe rí. Ẹ ti gbélé ayé, ẹ ti gbé sí òkun àyà yín, ẹ ń ṣe bí ẹni pé kò sí bó ṣe jẹ́. Bó bá ṣe wù yín lẹ ṣe máa ṣe, ẹ máa jẹ gbà ní. Bàbá Tinubu, ẹ máa jẹ gbà. Nínú ìtẹ́ ń bá lọ yìí, tí ẹ bá fi wá lọ́rùn sílẹ̀, yìí tó máa ya wèrè nínú yín máa yà. According to Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì, according to Naziri, ẹ máa ya wèrè, ẹ máa gbélé ṣòde, ẹ dẹ̀ máa kú tú ẹ bí ẹdìyẹ tí ẹ bá jẹ́ ká lọ, torí Ọlọ́run lòun ti pín. Tẹ́ ẹ bá gbégbèsè láti jẹ́ ká lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀, tẹ́ ẹ ń gbẹ́sẹ̀ lé wa lọ́rùn, tí Fúlàní dẹ̀ ṣì ń gbé wa pa ní orílẹ̀ baba ńlá baba wa, ní orí àpèrè tí ẹ wà yẹn, ẹ máa ṣubú dànù ní bàbá Tinubu. Kì í ṣe pé, it's a fact. Ọlọ́run fún ara ẹ̀ bó ṣe sọ òkò òkò tó fi ń pa àwọn ọmọ Amorites ní orí ìwé Joshua chapter 10 verse 11, bí Ọlọ́run ṣe máa sọ̀kò lù yín nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ni kọ́mọ Yorùbá kọ́ máa lọ, kọ́ máa lọ, kọ́ máa lọ ní àlàáfíà, ká má lọ tún ìgbésílẹ̀ ayé wa ṣe, torí ẹ fẹ́ sọ wá dolórí burúkú kalẹ̀. Ẹ máa jẹ gbani o. Èmi tí mo sọ ni, ẹ máa jẹ bàbá ńlá bàbá ńlá ẹgbàá lẹ máa jẹ. Ọlọ́run ò ní dáríjì nínú ìtẹ̀ǹbábọ̀ yìí. Èèyàn ọmọ Yorùbá ògidì òun lẹ gbọ́ yẹn o. Ẹ má jẹ́ kán dìtà yín. A máa dé ilẹ̀ lérí yẹn. Tán bá fẹ́ tí bàbá ńlá bàbá wọn bá jẹ́ ṣètánì, á dá padà, á dá padà, á dá padà, á dá padà, á dá padà sínú kínní, sínú hẹ́ẹ̀lì tó ti wá. Táwọn náà bá fẹ́ tẹ̀lé, á tẹ̀lé. So bó ṣe máa rí nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, èyí tí Ọlọ́run tún fún mi sọ nìyẹn o. Ẹ má jẹ́ kọ́ńkàn yín mí, ẹ má fòyà. Olúwa ń bẹ pẹ̀lú wa. Bó ṣe wù káwa tiẹ̀ lè máa rìn ní àforífojì ikú, àwa kì yóò bẹ̀rù bí kan, tí oró Ọlọ́run wà pẹ̀lú wa. Ọ̀pá rẹ̀ àti ọ̀gọ́ rẹ̀, òun ló ń tì wá lẹ́yìn. Psalm 23 ló wà, orin Dáfídì orí 23. Olúwa ní olùṣọ́ àgùntàn tí a wá, àwa kì yóò ṣe aláìní. Ó ti mú wa dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó mú wa lọ sí ìhà omi tó dákẹ́ rọ́rọ́. Ó ti tu okùn ọkàn wa lára. Ó mú wa nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀, nítorí pé orúkọ Ọlọ́run, Ọlọ́run ló máa jẹ́. Nítòótọ́ ni o. Èrè àti àánú ẹ̀ ó máa tì wá lẹ́yìn ni. Kò sí bí gbogbo ayé ṣe lè ṣe láwọn kórìíra wa tó, ọmọ Ọlọ́run ni wá. Àwọn ọmọ Yorùbá ògidì, a máa rá àánú gbà lọ́wọ́ Ọlọ́run. Bá tiẹ̀ ń rìn nínú àforífojì ikú sẹ̀, àwa kì yóò bẹ̀rù ibi kan, nítorí Ọlọ́run wà pẹ̀lú wa. His rod and his staff shall keep on protecting and preserving us. Bó ṣe máa rí nìyẹn. Láti ní lọ títí ọjọ́ ayé wa, a máa máa ráàánú gbà, torí òun lolùṣọ́ àgùntàn wa. Ẹ má fòyà, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ má fòyà. Olúwa ń bẹ pẹ̀lú wa bí akọni ẹlẹ́rù ni. Ó máa dáàbò bò wá. Alágbádá iná lọ́lọ́run wa. Gbogbo ẹni tó bá lọ àní lọ àní rí bá ti ṣe, iná máa jó wọn bíi gúgúrú ni. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ, ẹ̀yin ọmọ Yorùbá ògidì o. Ẹ má milẹ̀ǹgbẹ̀, ẹ má dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí Olúwa ń tó gbélé wa lọ́wọ́, ń tó lágbára ni o. Nǹkan tí gbogbo wọn ṣe fẹ́ gbà lọ́wọ́ wa nìyẹn o. The envy is there. Ipe àwọn ọmọ kan lọ́lọ́run ṣe lógo, lọ́lọ́run ṣe lẹ́yẹ báyìí. Bẹ́ẹ̀ ni àwa ni ọmọ ológo, ọmọ ẹlẹ́yẹ, ọmọ ẹníyì, ọmọ ẹlẹ́ṣọ̀. Àwa ni o, àwa la mèdè, àwa la màṣà. Nǹkan tí gbogbo wọn envy náà nìyẹn. Wọ́n dẹ̀ tó wá envy wa tó wọn jókòó kán enjoy yẹ pẹ̀lú wa. Wọ́n ní ká tún dìde lórí ilẹ̀ baba ńlá wa. Then they play. Torí náà, ẹ̀yin ará mi, mo tún ní kí n kí yín ni o. Àní ṣubú dànù. Àwọn alálẹ̀ wọn á tì wá lẹ́yìn. Àwọn èdìdí ọ̀run ti dè wá. Kò sí.
A lè já ṣubú. Ẹ ṣé, màá máa rí yín bá. Ẹ ní nice weekend. Olúwa dúró tì wá. Ó dìgbà kan náà. Thank you.